Ṣe jẹ́.
Tinubu àti Wike, ohun tí ò dáa ò dáa o, bó ti wù kó rí tàbí bó ti wù ká sọ ọ́, ohun tí ò dáa ò lórúkọ méjì, kò dáa ni. Ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers àtohun tí ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu ṣe, ohun tí ò bójúmu gbáà ni. Gbogbo èèyàn ló mọ̀ pé kò síjà kankan nípínlẹ̀ Rivers ju ìjà láàrin mínísítà fọ́rọ̀ olúùlú ilé wa Àbújá Nyesom Wike àti gómìnà ìpínlẹ̀ náà Siminalayi Fubara lọ. Kò sì sóhun tó fàjà yìí náà ju pé Wike wà lábújá, ó ń ṣe mínísítà, àmọ́ òun náà ló fẹ́ẹ́ máa ṣàkóso ìpínlẹ̀ Rivers. Ó fẹ́ kó jẹ́ bóun ṣe jáláṣẹ ní Àbújá, bẹ́ẹ̀ náà lòun yóò jáláṣẹ nípínlẹ̀ Rivers, tó jẹ́ gbogbo ohun tóun bá fẹ́ ni gómìnà tó wà ńbẹ̀ gbọ́dọ̀ ṣe. Bẹ́ẹ̀ àwọn ohun tọkùnrin náà fẹ́ kò dára, kò dáa rárá ni. Báwo ni gómìnà àtijọ́ yóò ṣe láfi kí gómìnà tuntun máa fóun ní iye kan nítorí òun ní lídà ẹgbẹ́ wọn? Báwo ni gómìnà àtijọ́ ó ṣe máa yan àwọn kọmíṣánná àtòṣìṣẹ́ ìjọba tó bá fẹ́ ṣiṣẹ́ fún gómìnà tuntun? Kò síbi tí wọ́n ti ń ṣe léyìí tí nǹkan ò dáa, nítorí ìwà ìrẹ́jẹ àti ìwà ìkà ni. Gbogbo ohun tí Wike ń ṣe yìí, kò sí tàbí ṣùgbọ́n níbẹ̀, àwọn ará ìpínlẹ̀ náà ló ń fìyà jẹ. Ohun tó burú ni pé kí Wike tóó kúrò nílé ìjọba, ó ṣèfọ̀rọ̀wánilẹ́nuwò kan lórí tẹlifíṣàn tí wọ́n sì gbé lórí ayélujára káàkiri. Ohun tí fọ̀rọ̀wánilẹ́nuwò náà dá lé lórí ni pé kí ló rí sọ́rọ̀ àwọn olóṣèlú tí wọ́n máa ń fẹ́ jẹ gàba lórí àwọn ẹni tó bá gbapò lọ́wọ́ wọn. Wike lóhun tó burú ni, ó kò sóhun tó yẹ kí ẹni tó gbéjọba sílẹ̀ tún máa wá nílé ìjọba. Bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ dààmú ẹni tó gbàjọba lọ́wọ́ ẹ̀, nítorí ẹni tó bá ń ṣèjọba lọ́wọ́ láràlú yóò béèrè lọ́wọ́ ẹ̀ bí kinní kan bá dàrú. Òun náà ni wọ́n sì máa bú bí nǹkan kò bá lọ déédéé. Pé kò sóhun tó yẹ kí gómìnà àtijọ́ máa wá lọ́dọ̀ gómìnà tuntun tàbí kó máa halẹ̀ mọ́. Gbogbo ohun tí Wike wí yìí ló wá kù tó ń ṣe. Ìdààmú tó ní wọn ò gbọ́dọ̀ kó bá gómìnà tuntun lòun gómìnà àtijọ́ ń kó bá Fubara. Gbogbo ayé ló sì mọ̀ pàbúrú ló ń ṣe. Ohun tó wá yáàyàn lẹ́nu ni pé kàkà káàrẹ orílẹ̀-èdè wa gbé ìdájọ́ òdodo kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ìdájọ́ tó fìṣẹ́gbẹ́ kan ló mú jáde wá. Gbogbo ayé ló mọ̀ pé Wike ló ń lo àwọn aṣòfin àtàwọn ọ̀gá òṣìṣẹ́ ìjọba láti rí gómìnà Fubara fín nígbà tó jẹ́ òun ló yàn wọ́n fún un. Gbogbo ohun táwọn aṣòfin wọ̀nyí ń ṣe fún Fubara bíi gómìnà, Tinubu mọ̀ pé Wike ló wà nídìí ẹ̀, ó sì mọ̀ pé kò sí bí ìpínlẹ̀ náà ṣe fẹ́ẹ́ dáa pẹ̀lú gbogbo eléyìí tí Wike ń ṣe yìí. Àmọ́ Tinubu kò wo àtúbọ̀tán ohun tóun fẹ́ẹ́ ṣe, ó kàn domi inú agbada nù, ó tún fagbádá ni. Ó lé Fubara, ó sì láwọn aṣòfin, ó wàá lóun ti gbàpínlẹ̀ náà lọ́wọ́ gómìnà ọ̀hún. Eléyìí ò dáa, kò sì bá ètò ìjọba tiwa-n-tiwa mu. Gbogbo ohun tá a bá fẹ́ẹ́ ṣe nínú ètò ìjọba tiwa-tiwa, àfi kó jẹ́ èyí tó bófin mu. Bí bẹ́ẹ̀ kọ́, ìjọba náà ò ní mú dáadáa wá fáwọn aráàlú. Àwọn aráàlú ló dìbò fún Fubara, àwọn ló sì yẹ kó ṣiṣẹ́ sìn, kì í ṣe kárààlú dìbò fún un kó jólóṣèlú kan ni ó máa sìn, kí tọ̀hún lòun lòún gbé dépò, òun lòún sọ ọ́ di gómìnà, kì í ṣaráàlú kankan. Paríparí ẹ̀ ní kólórí ìjọba àpapọ̀ wa máa tẹ̀lérú ẹni bẹ́ẹ̀. Ìrètí àwọn èèyàn yóò pin, wọn ò sì ní í gbàgbọ́ nínú irú ìjọba bẹ́ẹ̀ mọ́ láéláé. Èyí tó sì burú lọ́nà táwọn aṣòfin àgbà gbà fọwọ́ sóhun tí ààrẹ Tinubu ṣe. Ó ti hàn báyìí pé gbogbo ohun tí Tinubu bá fẹ́ làwọn ará ilé-ìgbìmọ̀ asòfin yìí yóò fọwọ́ sí. Àfi bí ìgbà tí wọn ò dá lérò tiwọn, tí wọn ò sì látinúdá, tí wọn ò ráàyè láti yẹ ọ̀rọ̀ kankan wò kí wọ́n tóó ṣòfin, tó jẹ́ ohun táàrẹ bá ti lóun fẹ́ ni wọn yóò ṣòfin tiwọn lé lórí. Bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá o. Àwọn aṣòfin yìí ló yẹ kí wọ́n tọ́ ààrẹ sọ́nà, àwọn ló sì yẹ kí wọ́n ká a lọ́wọ́ kò tó bá fẹ́ ṣe ohun tí ò dára. Ṣùgbọ́n àwọn aṣòfin tiwa ò rí bẹ́ẹ̀. Bóyá jẹkújẹ ni o, bóyá bẹ̀rù ni o, bóyá nítorí tọ́wọ́ wọn ò mọ́ tó jọ́pọ̀ wọn ní EFCC ń lé kiri ni o, wọn ò ṣàṣojúṣe wọn bó ti yẹ kí wọ́n ṣe é. Bẹ́ẹ̀ gbogbo eléyìí ò lè mú ìlọsíwájú kankan wá. Bí Tinubu bá fàlàáfíà tó sì fẹ́ẹ́ yanjú ọ̀rọ̀ yìí lóòótọ́, kó dá Fubara àtàwọn aṣòfin ìpínlẹ̀ náà padà sípò wọn, kó sì pe Wike kó kìlọ̀ fún un. Bí Wike ò bá gbọ́ kìlọ̀, kó yọ ọ́ kúrò nípò mínísítà. Tí wọ́n bá ti yọ ọ́ kúrò nípò mínísítà tí ò ṣàgbára kankan lọ́wọ́ ẹ̀ mọ́, kíá lohun gbogbo yóò dẹ̀rọ̀, tá a kò sì ní í gbọ́ wàhálà kan láti ìpínlẹ̀ náà mọ́ rárá. Àmọ́ bí Wike bá ṣì wà lábújá pẹ̀lú agbára burúkú yìí, àfàìmọ̀ nípínlẹ̀ Rivers lè lálàáfíà. Ìyẹn ni Tinubu ṣe gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kó ṣe. Èyí tó ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ò dáa o. Ohun tí ò dáa ò lórúkọ méjì, kò.
Kò dáa náà ni.
Òṣùpá Aláròye lẹ́tì.